Audio Jungle.
Ẹ káàsán, àkó dédé àkókò yìí ní tilẹ̀ tó kò tẹ̀tí náà fàní láti máa wo ìkànnì BGI TV Yorùbá. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú wòrán àti ìṣètì gbọ̀nyìn lórí ìkànnì yìí. Olúṣọlá Oyèlẹ́kan lóníròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó ṣúyọ nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe ìkìlọ̀ bí omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí àwọn ìpínlẹ̀ 10 kan, tí wọ́n sì ní àwọn ìpínlẹ̀ 21 míì wà léwu. Ilé-ẹjọ́ ti dá àwọn adájọ́ méjì eléyìí tí wọ́n ń gbọ́rọ̀ lórí ìjẹ́jọ́ Ganduje ní ìpínlẹ̀ Kaduna ní ìpínlẹ̀ Kano dúró. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè, ó ti yan ẹni tí yóò jẹ́ olórí gbogbogbò tuntun fún ikọ̀ Àmọ̀tẹ́kùn. Àwọn ajínigbé mẹ́rin kan ni wọ́n ti wọ́n ẹ̀wọ̀n ọdún tó tó 60 fún wọn látàrí jíjí ẹnìkan tó ti fìgbà kan jẹ́ alámòjútó ní ìpínlẹ̀ Bayelsa gbé. Awakọ̀ kan ní ìpínlẹ̀ Èkó eléyìí tó ṣekú pa ìkan lára àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú òpópónà tó ń rí sí lílọ bíbọ̀ ojú òpópónà ní ìpínlẹ̀ Èkó, ìyẹn LASTMA, òun náà ni wọ́n ti dá ẹ̀wọ̀n ọdún 12 fún. Wàyí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́jọ́bọ̀ Thursday ni wọ́n ti sọ pé ó kéré tán àwọn ìpínlẹ̀ 10 ọ̀tọ̀ọ̀tọ̀ títí kan olúlu ilẹ̀ wa, ìyẹn nílùú Àbújá, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rí ìdojúkọ omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù látàrí àròdá òjò eléyìí tó rọ̀ lẹ́nu bíi ọjọ́ 3 yìí. Alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun àlùmọ́ọ́nì inú omi àti ìmọ́tótó àdúgbò yun, ọ̀jọ̀gbọ́n Joseph Utsev, òun náà ni ó sọ eléyìí láti lè tètè fi ta gbogbo èèyàn lólobó níbi ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn tó ṣe nílùú Àbújá. Bákan náà ló ti ń ṣe ìkìlọ̀ fún àwọn ìpínlẹ̀ 21 míì láti máa gbáradì sílẹ̀ fún omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù. Nínú ọ̀rọ̀ rẹ̀ náà ló mẹ́nuba òjò eléyìí tó rọ̀ ní ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ yìí tó sì bà ọ̀pọ̀lọpọ̀ ohun kan jẹ́ àti tó ṣọṣẹ́ jùlọ ní ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó eléyìí tó súnmọ́ ara wọn. Látàrí àròdá òjò yìí, òun náà ni ó fi mú kí ọ̀gbàrá òjò ọ̀hún náà tó fi wó ilé eléyìí tó jẹ́ ilé alájà méjì tó wà ní agbègbè Mushin ní ìpínlẹ̀ Èkó. Kódà tí wọ́n sọ wípé ó wọ́ ìkan lára àwọn ọmọ ilé ẹ̀kọ́ eléyìí tí wọ́n lọ sí ilé ẹ̀kọ́ lọ ní agbègbè Kétu ọ̀hún. Ó ti wá ṣèkìlọ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí ní máa gbáradì àti palẹ̀mọ́ fún bí àròdá òjò náà bó ṣe ń ṣọṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ilé ẹjọ́ gíga tó jẹ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní ìpínlẹ̀ Kánò lọ́jọ́bọ̀ Thursday àná yìí ló ti fún àwọn adájọ́ méjì kan ní ìpínlẹ̀ Kánò, ìyún adájọ́ Justice Lawal Adamu, adájọ́ Zuraira Yusuf, ní gbèǹdéke ọjọ́ 2 gbáko láti kọ̀wé ìfiṣẹ́ sílẹ̀ lóní dandangbọ̀n látàrí bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan látọwọ́ ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà tí wọ́n sì fi wọ́n ṣe olórí rẹ̀. Àwọn adájọ́ méjì yìí ní gómìnà ìpínlẹ̀ Kánò, ìyún gómìnà Abba Kabir Yusuf, tí ó ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ kan tí yóò máa ṣe ìtọpinpin àti iṣẹ́ ìwádìí lórí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kánò ọ̀hún, ìyún Abdullahi Ganduje, lórí ìṣàkóso rẹ̀ láti lè tọpinpin rẹ̀ àti láti lè rí gbogbo àwọn nǹkan tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ Kánò gbà padà lọ́wọ́ rẹ̀. Adájọ́ Àdàmú òun náà ni ó jẹ́ alága fún àwọn ìgbìmọ̀ tí yóò máa ṣe ìdájọ́ àti ìtọpinpin lórí àtìgbà dúkìá tó jẹ́ ti ìjọba tí ń bẹ lọ́wọ́ rẹ̀, tí adájọ́ Yusuf tó sì jẹ́ alága àwọn ìgbìmọ̀ tí yóò máa ṣe ìtọpinpin lórí bó ṣe ń dá wàhálà sílẹ̀ lẹ́ka ti ètò òṣèlú àti bí àwọn ènìyàn bó ṣe ń sọnù tí Ganduje tó náwó nínú rẹ̀. Àṣẹ ọ̀hún náà tó ń jáde láti ẹnu ẹni tó jẹ́ adájọ́ Simeon Amobeda, òun náà ni ó gbé ìdájọ́ ọ̀hún náà kalẹ̀, tó sì sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé lórí ọ̀rọ̀ ìdájọ́ ilé tí Ganduje ọ̀hún náà tí ó gbé wá sí ilé ẹjọ́, níbi tí ó ti ń rọ ilé ẹjọ́ láti dá Yusuf lọ́wọ́ kọ́ láti máa yẹ ìṣàkóso wọn àná wò nínú ọ̀rọ̀ rẹ̀.
Adájọ́ Àmọ́bẹ̀dà nínú ọ̀rọ̀ rẹ̀ òun náà ni ó sọ fún àwọn adájọ́ méjèèjì ọ̀hún náà wípé tí wọ́n bá kọ̀ láti fi ìwé ìfiṣẹ́ wọn sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni wọn yóò pàṣẹ láti gbẹ́sẹ̀ lé owó ìfẹ̀yìntì wọn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè ló ti yan ẹnìkan tó ti ṣiṣẹ́ ọlọ́pàá fẹ̀yìntì yún Ọ̀gbẹ́ni Adékúnlé Ọmọyẹlé gẹ́gẹ́ bí olórí apàṣẹ fún àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Àmọ̀tẹ́kùn ló jẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò eléyìí tí àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà ní apá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ wa tó jẹ́ ilẹ̀ Yorùbá tí wọ́n pawọ́pọ̀ tí wọ́n ṣe ìdásílẹ̀ rẹ̀ tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì bọwọ́ lù ú. Ẹni tó jẹ́ abẹnugan fún ẹgbẹ́ àwọn Àmọ̀tẹ́kùn ọ̀hún náà, Ìdòwú Yusuf, nínú àtẹ̀jáde tó fi léde ní ọjọ́bọ̀ Thursday ló ní Ọmọyẹlé ni wọ́n yàn láti rọ́pò ẹni tí ó ń kúrò lórí àlééfà ọ̀hún náà yan ajagun fẹ̀yìntì Bashir Adéwìnbí nígbà tí ó parí sáà rẹ̀ gẹ́gẹ́ bí olórí àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn. Yusuf ṣàlàyé síwájú sí wípé Ọmọyẹlé òun náà ni yóò ṣe ní ló ti jẹ́ ìkan lára àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ṣiṣẹ́ rẹ̀ dójú àmì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Gómìnà Adémọ́lá Adélékè ló ti wá yàn gẹ́gẹ́ bí olórí ikọ̀ ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn. Ilé ẹjọ́ gíga kan tó jókòó sí ìpínlẹ̀ Bayelsa ní ìlú Ogba níjọba ìbílẹ̀ Ogba òun náà ni ó ti rán àwọn ajínigbé mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ kan ní ẹ̀wọ̀n 40 ọdún ní orí ẹyọ kọ̀ọ̀kan wọn tí àpapọ̀ rẹ̀ tó jẹ́ 160 ọdún níye. Àwọn ajínigbé mẹ́rẹ̀ẹ̀rin wọ̀nyí òun náà ni wọ́n jí ẹni tó ti fìgbà kan jẹ́ alámòjútó fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìṣòwò àti ìṣòwò ní ìpínlẹ̀ ọ̀hún náà tó orúkọ rẹ̀ jẹ́ Federal Otokito tí wọ́n jí gbé ní oṣù kínní ogúnjọ́ ọdún 2022 níbi tí wọ́n sì ń béèrè owó ìtúsílẹ̀ rẹ̀. Nínú ìdájọ́ náà tí wọ́n gbé kalẹ̀ lọ́jọ́bọ̀ Thursday látọwọ́ adájọ́ SW Amaduoboga, òun náà ni ó kéde wípé Kisni Ọ̀bẹ́sì ẹni ọdún 24, Joshua Abi ẹni ọdún 32, Gift Damene ẹni ọdún 38 àti Powe Inigeti ọmọ ẹni ọdún 36 òun náà ni wọ́n jẹ̀bi ẹ̀sùn ìjínigbé àti níní nǹkan ìjà ogun ní àkólò wọn tí wọ́n sì rán wọn ní ẹ̀wọ̀n 40 ọdún lórí ẹnì kọ̀ọ̀kan wọn. Ilé-ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Èkó yìí tó jókòó sí ìlú Ìkẹjà ní ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àná yìí òun náà ti rán awakọ̀ kan eléyìí tí orúkọ rẹ̀ jẹ́ Elijah Sókọ̀yà ní ẹ̀wọ̀n ọdún 12 fún ṣíṣekú pa ìkan lára àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó tí wọ́n máa ń pè ní LASTMA. Adájọ́ Oyíndàmọ́lá Ọ̀gálà òun náà ni ó ṣe ìdájọ́ òun náà lórí Sókọ̀yà lẹ́yìn ìgbà tí wọ́n ṣe iṣẹ́ ìwádìí tí wọ́n sì rí wípé ó jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn. Ìdájọ́ òun náà ni wọ́n sọ wípé lẹ́yìn ìwádìí òun náà ni ìwádìí fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ débi wípé ẹni tó ń jẹ́jọ́ òun náà kò náǹfààní láti lè wé ara rẹ̀ kó yán kànkàn látàrí ìṣẹ̀lẹ̀ kan eléyìí tó ṣẹlẹ̀ tó gbẹ̀mí lẹ́nu arákùnrin kan tó orúkọ rẹ̀ jẹ́ Ọláwálé Akínmádé ní ọjọ́rú Wednesday ọjọ́ 27 oṣù kínní ọdún 2012 lásìkò tí LASTMA náà tó ń ṣiṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ níbi tí ó ti ń ṣàkóso àwọn ọkọ̀ lójú pópónà tí arákùnrin ọ̀hún yun Elijah Sókọ̀yà tó sì fi ọkọ̀ rẹ̀ eléyìí tí orúkọ ọkọ̀ náà ń jẹ́ Opel pẹ̀lú àmì ìdánimọ̀ AAA 7AGG tí ó sì fi gba arákùnrin ọ̀hún tí ó sì ṣèṣe ní orí tó sì gbabẹ̀ lọ tó jọ lọ́hùn nípè. Ẹ̀yin ará, kì í dùn kó pọ̀ kó pẹ́, sókè báyìí náà ní ọbẹ̀ ògì. Ẹ má gbàgbé fún ìròyìn síwájú sí àti ètò àlọ́lọ́kanjọ̀kan láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ tí bíyàn BGI TV Yorùbá.
Àti lójú òpó Instagram gbàgede ìmọ̀_22 fún ìpolówó ọjà àtàbọ̀ nǹkan tẹ́ni láti bá wa sọ. Ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí. Olúṣọlá Oyèlẹ́kan ló ti mú ìròyìn náà wá sójú ìwòran yín àti sétí ìgbọ́yìn. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, ẹ̀ mọ̀ yáṣẹ́ àpòpẹ́ ọ̀sẹ̀.
Audio Jungle.